Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbàkan lèmi sílé àgbọ̀. Ìgbàkan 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 lèmi sílé àgbọ̀. Ojú mi jẹ́. MC. Ó fari mi sọ̀tà lẹ́nu. Ó fari mi sọ̀tà lẹ́nu. Ìgbàgbọ́ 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 làwọn sílẹ̀ àgbọ̀. Ẹ dákun, ẹjá wọlé, ẹjá wọlé, ẹjá wọlé, ẹjá wọlé. Bàbá tí ò dá nǹkan mọ̀. Bàbá, ẹ má bínú, àsìkò ni. Ee. Akí Alhaji wa Abdulwasi Siddiq Bàbá Waka.
Bàbá Waka.
Nígbà táwọn bàbá yìí ń kọrin, wọn tí ì bí olórin mi, kódà kò tí ì ronú kó wọ́n fúnrin jẹun.
Kí ló dé ẹ̀yin náà sọ̀rọ̀ yìí gangan kọ́?
Èmi tí mò ń wí yìí, kódà èyí tí ìlànà ń pè mọ́ mú máìkì.
Ẹ jẹ́wọ́ fún ìlànà.
Bàbá wa, Ọlọ́run níjẹ́ kúkú òjijì. Ẹ bá ń ṣe amínà fún wọn.
Amínà.
Bàbá Abdulwasi
Bàbá Waka.
Siddiq, bàbá tí ń gba iyì látàná tó fi dòní. Gbogbo ẹ̀dá tí ń bá wà láyé, àfọwọ́ ní tàìlìm, ó ní inna tawaddu'a min khizalil muttaki, ó ní wábí ittaki ila al-ma'ali yartaki, wa min al-ajahibu ujibun man huwa ja'ilun fi alihi aw sa'idu ami shaki. Ó ní wal kibriyahu li rabbina sifatun bihi makhsusatun. Akí Alhaji wa Sulaiman Adékúnlé Alao Malaika.
Kíbla Fuji.
Madiba KS1 Kibla Fuji, password Fuji, akíwọn. Ọlọ́ndàkùn kọ́mọ́sálá jẹ́ kí a rí wọn pẹ́.
Ó sọ fún tó wà lé ní o.
A ń lọ síbi boneki ẹni tí a kọ pé Alhaji wa Abdulhamid Alimi, wọ́n ní kí wọ́n máa bọ́ ń ta. Màmá wa Alhaji wa Latif Sadiq, wọ́n ní kí wọ́n máa bọ́ ń ta.
Allah.
Alhaji wa Muhammad Yusuf Bajaj, wọ́n ní kí wọ́n máa bọ́ ń ta fún donation.
Allah.
Látòrí bàbá àgbà Alhaji Abdulhamid Alimi.
Alimi.
Alhaji Amisura ní pè yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.